Malik.
Wúyẹ́ wúyẹ́ ọ̀rọ̀ kan màdé o, ọba kò ìmọ̀. Wúyẹ́ wúyẹ́ ọ̀rọ̀ kan màdé o, ọba kò ìmọ̀. Ẹ pè é lọ́ba o, ẹ bá mi pè é lọ́ba o, ẹ bá mi pè é lọ́ba o. Ọba tó délé owó, òun ló wọ ìdáṣọ, òun ló wọ ẹgbà ẹ̀ẹ́dẹ̀gbẹ́. Ẹ pè é lọ́ba o, ẹ bá mi pè é lọ́ba o. Àyìnkẹ́ Akéwì lèmi jẹ́. Ọmọ ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀ tó fi kọ́lé ẹ̀ sọ̀tọ̀ gédégbé. Ó yá, mo ní kí n máa lọ bí òwe bí òwe, kí n máa bọ̀ bí òwe bí òwe. Mo délé àwọn bàbá tó bí mi lọ́mọ gọ́gọ́. Ọmọ Ìsẹ́yìn o, ọmọ Ṣàmọ́dún. Ọmọ Ìsẹ́yìn o, ọmọ Ṣàmọ́dún o. Ọdọọdún ló kọ̀ bẹ́ẹ̀. Ọmọ Ìsẹ́yìn ilé bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Lọ́jọ́ bí òní o. Aṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún. Aṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún. Ọdún kan làwọn tọrọ tó fi lò ọdún láyé o. Ọmọ rẹ̀, aya rẹ̀ ò ní dáyà láyà, ọmọ rẹ̀ ò ní dọmọ lọ́mọ, ò ní dẹni àkọlẹ̀wò lágbára Ọlọ́run. Àwa yín la ó jọ ṣàmọ́dún. Àwa yín la ó jọ ṣàmọ́dún. Ọdún bá ti dé o, ọlọ́dún àmọ́dún rẹ̀ o. Àwa yín la ó jọ ṣàmọ́dún.
Ó yá. Una Malik. Ó yá. Ẹni tó máa ń jó lélẹ̀.